Aláròye máa wí o.
Iléeṣẹ́ ológun ilé wa pahùn-dà, lóòótọ́ ni àwọn sójà Amẹ́ríkà ti dé sílé wa. Iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí ti kéde pé lóòótọ́ ni àwọn sójà Amẹ́ríkà ti dé sílé wa láti ṣèrànlọ́wọ́ nípa bí ọwọ́ ṣe máa ká àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń pa àwọn èèyàn káàkiri. Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 5 oṣù kejì ọdún yìí ni àwọn aláṣẹ iléeṣẹ́ ológun wa fìdí èyí múlẹ̀ fáwọn oníròyìn nílùú Àbújá pé kò sóhun méjì tó fà á ju wípé àwọn sójà Amẹ́ríkà yìí fẹ́ wáá gbèjà wa lójúnà àti lè fòpin sọ́rọ̀ àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń pa aráàlú nípakúpa ní gbogbo ìgbà. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró ètò ìròyìn fún iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí, Ọ̀gágun S. Uba, fi síta náà ló ti sọ ọ́ di mímọ̀ wípé kò sóhun tójú kò rí rí nípa bí àwọn sójà orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe wá sílẹ̀ wa láti wáá ran àwọn sójà Nàìjíríà lọ́wọ́ nípa ìjà tí à ń bá àwọn agbébọn ọ̀hún jà. Ó sọ wípé níwọ̀n ìgbà tó jẹ́ wípé ìjọba orílẹ̀-èdè yìí mọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìlú, kì í ṣe ohun tí ojú kò rí rí wípé kí orílẹ̀-èdè kan lọ bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ àwọn ìjọba òkè òkun. Àwọn sójà orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n fẹ́ wá ṣèrànlọ́wọ́ fún wa, àdéhùn sì wà lórí ọ̀rọ̀ náà, wọn kò déédé wá, àwa la pè wọ́n, àwa la pè fún ìrànlọ́wọ́ wọn. Iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí sì kúnjú òṣùwọ̀n tó láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú nígbà gbogbo. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.